Nwa o, ebuke nwa wo dia. Wọ́n jẹ́ bọ́yá bá sẹ́.
Atọ.
Ọ̀wọ́n bá kọ́ bẹ́ẹ̀ pa.
Atọ.
Wọ́n di ebe ní bá sẹ́. Wọ́n dá bá nọ bá sẹ́.
Joni.
Wọ́n tẹ́ bọ́ yẹ dànù.
Ah oui, eh.
Muyo, Muhammadia. Anaja yo, anabalaja yo, anabiyanja yo, baba. Aja bɛ ni ebe ja ye samangambi kɔ. Ebuke nwa o, ebuke nwa o, ebuke nwa wɔ diɔ. Wọ́n ke baya bá sẹ́, ọ̀ŋmọ̀nà bɛ kọ́ bɛ pa, wàá ebe di bá sẹ́, wọ́n tán bá nọ bá sẹ́, wọ́n ke baya bɛ kọ́, muyo, muhammadia. Anaja yo, mene mu kura kura yo, engula mi ya kankere mi o meni ama, ba fefele ba yi dani o, mi ba ŋun ya tra na o baba ye, anaja yo, ana basi ba ya o, engula ma mi ya kankere mi o, namba mu jojo kua o meni ama. Bala bɛ ni ebe ja ye sama ba. Ebiri bɛ ni ebe ja ye sɔmɔ nga bi kɔ. Anaja yo, anakura yo, ebuke nwa o, ebuke nwa o, anaja yo,
Ebuke mu ma wo.
Anaja yo,
Ebuke mu ma wo.
Aja bɛ ni ebe ja ye sa o.
Ebuke mu ma wo.
Kɔnɔ gbɔgbɔ ma yo, Ali ɛjɛ dabala ba nɛ.
Ebuke mu ma wo. Ebuke mu ma yo.
Ebuke nwa yo,
Ebuke mu ma yo.
Awura bi ebo ya mɛ dinu.
Ebuke mu ma yo.
Wɛrɛ ma mu kulo fu ọmọ.
Ebuke mu ma wo.
Dabala ba fɔ ma sɔrɔ nu o.
Ebuke mu ma wo.
Kɔnɔ gbɔgbɔ ma.
Kpli o.
Johnny. Johnny.
Yo.
Afuɛ liɛ, like kwlaa bie kɔ n bɔ se man nun. Kan bie man sran bɛ ti bɛ sɔ yan.
Mo Akwasi, afuɛ de bɔ mo kwla mi se. Emi kan de bɔ yo ni mo kɔ amun akura sɔ. Sran mɔ bɔ yɛ. Dede kɛ ɔn na bɛ kan mɛ ma ma kan afuɛ de ma kan. Mo yo.
Yo.
N tiɛ sran bie mɔ ba wule deɛ taka. Inu jrɔ de gua bele be ni anu jrɔ bɔ yɛ sran mɔ deɛ. Ye be bu ya ngɔnda. Sran bɔ na be ni mɔ de bɛ.
Johnny.
Yo.
Kɛ n kɔ si kɛ min jrɔ min ji wa. Kɛ min sɛ min wlo jrɔ de bie kɛti. Sɛ min gua sɛ sran bɛ kan bɛ jrɔ. N ba min nɔ wlo sran sɔ flɛ be gbɔndɔ wa fɔ wuo fɔ.
Ye sɔ bɔ mɔ ne ke gbɔndɔ gbɔ fɔ mɔ. Bɛ te ndabalaba. Ye sɔ bɔ ne be wun bɛ mɔ ɔ tiɛ like fee.
I sɔ liɛ amun ato. Yɛ hɔ sɔ.
Aya. Mma bɛ ni bɛ tran nun sa o. Meni amun wura yo. Johnny bie bari bie bɔ ye mori o meni ama. Anɛ ndɛnga ni o bɛ ya ji min kpon. Bari bie bɔ ye mori. N bla bie mɔ mi fa yia. Mɔ ndɛ bɛ kan bɛ sɛn. Bɛ ndɛ bɛ kan bɛ sɛn. Bɛ bu kɛ mɛ za mi o. Bɛ bu kɛ bɛ za mi o meni ama. Nian bari bie bɔ ya ji o ani ama ma. Anɛ mla kuru duma nu ti a mi te bo ba lɔ ni o. Ala tɔma duma nu ti o.
Yako bie Johnny.
Ana kokola duma nu ti o baba. Kwadjo kokola duma nu ti o mi nga bie kɔ. Ana basi ba ya o. Ana bɛ kɔ bɛ tɛ bɔ ni fɔlɔ. Ndɛ basi ba ya o mi nga bie kɔ. Mɔ ndɛ bɛ kan bɛ si o bɛ tie. Ana bɛ kɔ bɛ tɛ kɔ ajian. Kwadjo ba ya o. Bɛ kɔ bɛ se sanjian. Sanjian basi ba ya o. Mɔ ndɛ bɛ kan bɛ si o. Bɛ bu kɛ bɛ se a mi ti o. Ani mama. Mi ba wun ya tran na. Aliɛ kɔ yɛ ndɛ nga ni o. Mɛ si kɛ mu wura yi o ani mama. Ba bɛ ni yɛ bɛ kpɔ ka jiri wa Johnny o. Ana basi ba yɛ o ma nga bie kɔ. Nzi kɔ duma nu ti o ani mama. Ana bɛ kɔ bɛ se si kɔ. Ana basi ba ya o. Mi ba wun ya tran na o baba. Ana bɛ kɔ bɛ se nya sambɔ. Aya ba ya o. Bɛ se se kwadja sane. Kwadja sane ba ya o. Bɛ bu kɛ ŋma bɛ o. Mɔ ndɛ bɛ kan bɛ si o ani mama. Ana bɛ kɔ bɛ se asi elu kutu e. Kutu basi ba ya o. Mɔ ndɛ bɛ kan bɛ se. Mɔ ndɛ bɛ kan bɛ si o.
Atɔ.
Bɛ bu kɛ bɛ se a mi ti o. Ana wura yi o baba. Ana bɛ kɔ bɛ se ase mi ya. Ana bɛ kɔ bɛ se ya kofi kofi sande o. Ana basi ba ya o. Ebu kɛ mi ni ami o baba. Ana bɛ kɔ bɛ se ase ma kelema. Kelema basi ba ya o. Mɔ ndɛ bɛ kan bɛ si o. Bɛ bu kɛ bɛ se a mi ti o. Mi ba wun ya tran na o. Wodi je ba ya bɛ sɛ.
Atɔ.
Mɔ ndɛ bɛ kan bɛ sɛ.
Atɔ.
Mari e bɛ di bɛ sɛ. O tɛ bɔ yɛ danu.
Johnny.
Ɔnza bɔ yɛ bɛ nɔ.
Awi ɛ.
Ɛsɛ mi o.
Mwam ga ma dio.
Ebuke ŋma yo. Ebuke ŋma o. Anaja yo.
Ebuke mo ma yo.
Anaja yo.
Ebuke mo ma yo.
Ebuke ŋma o.
Ebuke mo ma yo.
Ndɛ bɛ kan bɛ si o.
Ebuke mo ma yo.
Ana bɛ kɔ bɛ sa tuo ma
Ebuke mo ma yo.
Tubula basi ba ya o.
Ebuke mo ma wo.
Ana bɛ kɔ bɛ se kɔfi atɔ bla.
Ebuke mo ma wo.
Ndɛ bɛ kan bɛ si o. Ani
Ebuke mo ma wo.
Onye bɛ bu ka mi o mi ni ama
Ebuke mo ma yo.
Ebuke wura yo.
Ebuke mo ma yo.
Anaja yo.
Ebuke mo ma yo.
Anaja yo baba.
Ebuke mo ma yo.
Ana wura yo.
Ebuke mo
Ṣe.
Ebuke nwa o, ebuke nwa wɔ dia. Wọ́n jẹ́ báyà bẹ́ẹ̀ sẹ́, wọ́n dẹ́ bẹ́ kan bẹ́ẹ̀ sẹ́, wọ́n tán bá nọ bẹ́ẹ̀ sẹ́, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ bẹ́ẹ̀ sẹ́, wọ́n jẹ́ báyà bẹ́ẹ̀ sẹ́, Bẹ́sẹ̀ mi o, Muhammed Madio.
Atɔ. Atɔ. Ɔn. Johnny. Ah oui.
Anaja yo, menye bangu ya tra na o mbaba, mesika nwura yo, menga bi kɔ, aja bɛ ni ebe ja ye sa o, anabasi ba ya o, anabaka bɛ tɛ mi ya, mi ya basi ba ya o, nkura mi ya mi ya mi o, yawu da bɛ kan bɛ sini o, mi ya bɛ yɛ di ko, ana ya mi ya le so mi ni ama, yawu da bɛ kan bɛ sɛ, mi ya ba ya o, mi wa de duke o bulu o, mo bulu ayi o, bulu basi ba ya o, manga mi ye kɔ, yawu da bɛ kan bɛ sɛ, yari bɛ di bɛ sɛ, bɛ ni kɛ bɛ ya bɛ sɛ, bɛ ni bɛ kan bɛ sɛ, bɛ nso bɛ nɔ bɛ sɛ, yewu yo, yɛwɔn da ma diɛ.
Atɔ. Atɔ. Atɔ.
Ebuke ŋma yo, ebuke ŋma yo, ananda yo,
Ebuke mo ma yo, Ebuke mo ma yo,
ananda yo, ɛdɛ bɛ ni ebe jɔ gbɛ ma.
Ebuke mo ma yo, Ebuke mo ma yo,
Ananda yo, ebuke ŋma o,
Ebuke mo ma yo, Ebuke mo ma yo,
ɛdɛ bɛ ni ebe jɔ ye sɛ o. Ebuke ŋma o,
Ebuke mo ma yo,
ɛdɛ ma ba ti ba yɛ o mɛ ni ama.
Ebuke mo ma yo,
Ɛdɛ bɛ ni ɔtɔ abɛ ni ma o.